Ọmọ ìlú Ẹ̀kàn ló ṣe kókó. Àtijọba tán, ẹjẹ́ parapọ̀ kájọ dúró. Bẹ́ẹ̀ni méjì bá dùn nǹkan, ẹnìkan ní ń bọ́ sí lọ́wọ́. Ó yẹ kó yé gbogbo wa. Ìkan ṣoṣo ni wá nígboro Ẹ̀kàn nílé lóko. Àwa ò gbọ́dọ̀ dàbí ọmọ inú Àwùsá ká bára wa ṣe nìbádùn. Ó ṣe ní kájọ wà níṣọ̀kan ṣoṣo bí ìgbálẹ̀. Ìṣọ̀kan ṣoṣo lẹ́lẹ́dùmarè ń fẹ́. Ìṣọ̀kan ṣoṣo ló lè mú wa délẹ̀ ìlérí. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Ìgbà ẹ̀kẹ́ ní fọwọ́ ti lé, ìgbà láàmù ní fọwọ́ ti giri, ìgbà yẹn ní fọwọ́ ti ọba. Ohun kan ṣoṣo ló lè mú wa dókè. Ká ṣera wa lọ́kàn ṣoṣo, gbogbo ọmọ ìlú Ẹ̀kàn. Ike parapọ̀ ike mọ́lẹ́ o. Èèrà parapọ̀ wọ́n má gìyàn. Gbogbo ọmọ Ẹ̀kàn nílé lóko lẹ́yìn odi, a nílò láti parapọ̀ kádì kan ṣoṣo. Ká dúró wámúwámú wámúwámú, ògiri wa ò gbọ́dọ̀ lánú. Ẹ sáà mọ̀ páàrọ̀ kan ò lè gbónágbóná kẹrù ó sá kọjá inú rẹ̀ lọ́ọ̀dẹ̀. Ìfẹ́ ìṣẹ̀tàn lọ́lọ́múlẹ̀ yìí dùn. Gbogbo ọmọ ìlú Ẹ̀kàn pátápátá, ìfẹ́ àtìṣọ̀kan pàtàkì lọ́jẹ́ ká sowọ́pọ̀ kádì kan ṣoṣo. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká fẹnu kò síbì kan, nítorí ilẹ̀ yìí àwa làwa ní. Bẹ́ẹ̀ni wọ́n bá kò, ó ti dájú ohun gbogbo ọdún ní yúngbàyúngbà. Kábíyèsí, mo bá yín dúpẹ́, mo kí yín o. Ẹ ti wà nípò àgbà, ẹ gbọ́dọ̀ bínú. Gbogbo àṣìṣe àwọn ìṣáájú ni ẹ fojú fò, ká gbàgbé pátápátá. Àwífẹ́ni kó tó dání, ṣèbí àgbà ìjàkadì ni. Wọ́n sáà ti kìlọ̀ fún yín lọ́jọ́sí, wọ́n ti gbà yín nímọ̀ràn, wọ́n ní ká ẹ mọ́ yàrá, ká ẹ mọ́ ràárọ̀. Ń ṣe ni ẹ fọwọ́ wọ́nú, ká ṣe sùúrù. Òótọ́ ló yẹ ká ṣọ́ra fẹ́ẹ̀yàn tá a bá rọ̀ ń tọ́jú rí, nítorí èèyàn wọ́n burú ju ikú tí ń pani lọ. Ṣùgbọ́n táwọn di òkè òbá tó lè jà, bó gbẹ́dìyẹ, ó yẹ kó dúró jẹ́ lójú ẹlẹ́dìyẹ ni. Ẹni fẹ́ kùn sọ lórí alápàtà, ó yẹ kó yé wa pé bẹ́ẹ̀rẹ̀ bá tán, olúwa rẹ̀ ní ó fi ṣèrọ́pò. Ọ̀rọ̀ sẹ́ni wò kámẹ́ni tó fẹ́ràn ẹni ni. Ìwọ gan nílùú fẹ́mi lóye, orí nìkan kọ́ ló fẹ́ ọ bàbá, mo fẹ́ kó o gbà bẹ́ẹ̀. Ọba gbogbo akéwì yẹ́s, òòṣà tó ní ká yọ ọmọ wòran òun, òru ni wọ́n jíjọ́ onígẹrẹjẹ. Èèyàn tó fẹ́ jẹyún tí ò fẹ́ ká yọ gbélé òun lórí, irú wọn ò ní gbẹ̀rù iṣu lọ́jà wá sè. Àsọjú tó ti ríbi tó kàn tí ò fọ́, ire ni ó padà mú wálé. Bó pẹ́ bóyá, orí tó ti pẹ́ nílẹ̀ yóò padà dire ni. Àkùkọ tí ó kàkọlà láyé, àṣà ò ní gbé e lọ́rọ̀ mọ́, bó bá dá lọ jẹ̀ láàtàn. Mo fẹ́ kí gbogbo wọn fi ọ̀rọ̀ ọba Dáfídì sàríkọ́gbọ́n. Ẹni bá múra ìjà lórí òdodo ló máa ń borí ogun. Ọba Adékúnlé tó finú kan jà lórí òdodo àtòótọ́ ló gorí àlééfà. Ọba Ọlọ́nìyàn David Adékúnlé, iye ọjọ́ tó lò nípẹ̀bí ó ti wà nínú kádàrá àtàyànmọ́ ni. Wọ́n sì lóhun tẹ́lẹ̀dùmarè fẹ́ kó o gbámú. Gbogbo àfinúfẹ́ ni má fọkàn fẹ́ ni o ti rójú wọn. Mo fẹ́ kó yé ọ pàtórí nǹkan ṣe nǹkan lolúwa bá fi ń ṣoore. Olúwa kì í ṣe nǹkan kó má fẹ́ yọ ọpẹ́ kalẹ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀. Kábíyèsí o, ọba Ọlánìyàn David Adékúnlé, gbogbo ẹni tó bá sì ọ́, mo fẹ́ kájẹ̀bù rẹ̀, ká má wulẹ̀ bínú. Gbogbo ọmọ Ẹ̀kàn pátá láti di baba lórí wa, ẹ jèbù rẹ̀, ẹ forí adé jì wọ́n, ẹ sì mọ́ wá wánú. Lágbájá sẹ́mi níbi wọ́n ṣe tèmi, ibi a máa peléke ni. Bàbá wa gbàgbé ọ̀rọ̀ àná, a kì í rẹ́ni bá sọ̀rẹ́ ìmùlẹ̀. Babalájá fún gbogbo ọmọ Ẹ̀kàn pátá o. Ẹ fọwọ́ wánú, èṣù òfẹ́ kíbi tó dùn ó sì máa dùn lọ́kànrin kẹsẹ̀. Kábíyèsí, ẹ mú mi sùúrù. Ṣé bẹ́yìn náà rèé? Ẹ̀yin ẹni ọ̀tá fẹ́ ké dojú ẹ̀ délẹ̀, tẹ́ ẹ wá dògún àgbáyé, ọba gbogbo akéwì yẹ́s. Èmi ọmọ líle tọ́sọ̀lọ́ bí apẹ́ nínú igbódewé, apẹ́ lójú ogun dèéfì ìbọn. Èmi ọkùnrin kàǹkà jagunjagun jagunjagun tí ń kọni nígbà yàhà. Gbogbo ọmọ Ẹ̀kàn tó ti rí ṣe nílé lóko lẹ́yìn odi títí ó fi délùú òyìnbó, ẹ ṣeun ṣeun. Báwo la ṣe fẹ́ ṣàfihàn ọba wa? Ààfin ti dákú rẹ̀ tẹ̀, kò ṣeé gbé mọ́. Ọba Adékúnlé ò lè gbé bẹ̀, àfi kó di títúnṣe.
Ìfẹ́ tẹ́ ẹ fi gbórí adé sórí ipò ni ẹ tẹ̀lé. Kẹjẹkájọ kọ́ pálásì nígbẹ̀yìn ọ̀rọ̀. Ọba aládé nídìí mọ́tò tuntun, ta ló fẹ́ jọ bàbá lójú jọ? Ó yẹ kó yé gbogbo wa tá a bá lè pawọ́pọ̀ nínú ìfẹ́. Kò sóhun tó ní ká má ra mọ́tò méjì lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ gbogbo ọmọ ìlú Ẹ̀kàn pátá. Ẹ jẹ́ kórí jọ ká ṣe ní gbogbo ìlú Ẹ̀kàn. Ẹ jẹ́ kí n sọ̀kò sórùlé díẹ̀ kẹ́gbọ́ná kí n tó kẹ́rù sọ́kọ̀ pé léyá. Nítorí àìmọye onírú ayé tó ti sọ̀sọ́ kú sọ ohun ẹ bá rí ẹ sọ. Ìpàkọ́ ọba Ọláníyan David Adékúnlé Ògbọ́sùtì, ọmọ líle kì í bẹ̀rù ìjà. Kí ló dé gan-an? Èwo lọ̀rọ̀ ẹ sọ? Èwo lọ̀rọ̀ àbùkù? Kápẹ́ni tí ọ̀já lè ń gbé wúrẹ́. Káfẹ́ bani lórúkọ jẹ́, kákún fún kìkì ayé sọ. Ìbàjẹ́ tẹ́ ẹ sí orí yín ni ó padà jálé. Ẹ lọ kọ́ sílẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ kẹ́ ẹ wú, kẹ́ ẹ bẹ́ alala ńláńlá alala ńláńlá. Ọ̀rọ̀ ẹ bá rí ẹ sọ. Ìbínú tẹ́ ẹ bínú orí, tẹ́ ẹ fi fìlà dé fùrọ̀ gẹ́ngẹ́. Yègèdè kọ̀tán bí, fìlà òye fùrọ̀, fìlà òye dodo. Àbòsí tẹ́ ẹ ṣe, ọba Adékúnlé ti mọ gbogbo rẹ̀ pátá lọ́jọ́ tó ti pẹ́. Ojúlówó ọmọ Ọláníyan ni. Wọ́n ní wọ́n ń pẹ́, wọ́n pé wọ́n ń wí. Wọ́n ní wò mẹ́ni tó bí. Ọ̀pọ̀ nínú ẹni tó yẹ kó gbọ́dọ̀ ara rẹ̀ kó bú sẹ́kún. Wọ́n fọba aládé pa Muyideen. Ayé ló bínú orí, Elédùmarè ló gbọ́bọ lórí rẹ̀ ga. Kábíyèsí máa wò wọ́n, kájá ó dúró, kẹ́kùn ó dúró. Ó yẹ ká mẹni tẹ́sù ń tì. Ẹ̀yin adití bíi gángan pàkúwá ń di. Ẹ̀yin tẹ́ ẹ bára jọ ènìyàn, tẹ́ ẹ níwà ẹranko àtìnàkí lọ́wọ́. Mo fẹ́ kẹ́ túbá, kẹ́ túbá lọ́dọ̀ ọba aládé ti létoko. Ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ṣèbéèrè kan ni. Ẹni Olúwa bá gbéga, tẹ́ ẹ fẹ́ sọ di yẹpẹrẹ, ṣó ṣeé ṣe? Ṣùgbọ́n tẹ́lẹ̀dùmarè ọba fẹ́ ń kọ́. Irinlẹ̀ dálẹ́ra lókè èèpẹ̀, ọba dániwáyé nírọ̀ kádàrá èèyàn. Kábíyèsí ọba Ọláníyan David Adékúnlé o. Tónídẹ̀rẹ́ bá jẹun yó tán, ẹkún òǹgbẹ ló ń mú bọrun. Ọ̀pọ̀lọ́ tó bá já ọgbẹ́ ìsìsìn, igbe kúrú náà ní bá lọ sóde ọ̀run. Bájá bá gbé egun, ń ṣe ní dọ̀bálẹ̀ gbalasa. Èèyàn tó bá rọ kúrò láyé, ọba aládé kò ní bá wọn dosù tí ń bọ̀. Kábíyèsí o, ẹ ti padàbà nídìí igi àràbà lọ́ba àràrà, ẹ wá fún àràrà lọ́dọ̀bà jẹ́. Àràrà wá ń bínú, àràrà ń bá dàbà bínú. Ọba akéwì ọwọ́ kàti ṣe, ẹ ti wá mọ́kàrà bọ́gi oko àràbà ńlá àràrà wá rán àràbà níṣẹ́ sí gbogbo àwọn ọ̀tá yín pátá. Gbogbo ìkà tó bá ń gbèrò kọ́ba aládé ó kú, kọ́ba aládé ó mọ̀ gbé nǹkan rere ṣe, káyé wọn máa dún sí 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 bí àkàrà àṣẹ. Ọba gbogbo akéwì o, ikú ló ní kí n mọ̀ kúnlẹ̀ rojọ́, àìrò ló ní kí n mọ̀ kúnlẹ̀ rò. Àpò lọ́wọ́ àpò lẹ́sẹ̀, ẹni ẹlẹ́ni ló ń sẹnu àpò. Òwìwí dé ẹyẹ oko, ẹni ẹlẹ́ni kò gbà tèmi wí o. Ìjí tí mo jí lónìí, mo rẹ́ lágogo èjì wá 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 wá, mo rẹ́ lágogo èjì wà wà wà. Ó gbé ìdánpọ̀n, ó roko igi, ìrókò ẹ̀là. Ó ní ọmọ ta ni mò ń ṣe? Mo lẹ́mi lọ́mọ àbàrà. Ó ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ó lájá lérí tiẹ̀ nínú ilé. Ọ̀rọ̀ bá ń ṣe tiẹ̀ lórí igi oko. Ajá pẹ̀lú ọ̀rọ̀bà kì í ṣọ̀rẹ́. Ebè tí alákàn bá kọ kì í rántí gbinṣu rẹ̀. Kí àìrójú àìráyè kọ́ máa bá àwọn ọ̀tá mi. Igbó nígbó làpárò ó fò sí. Àkàntì àkàntì lọ́lọ́kọ́ ń kan ọ̀gán. Gbogbo ọ̀rọ̀ tó bá ń bá àgbọ̀n, àkàntì ló fi ń ṣe. Kọ́kùnrin àtobìnrin ayé o, gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ, ẹ bá mi fọ̀rọ̀ ń sàkùnà.